Ready, big boy. We don't have time.
Ẹ jọ̀ọ́ sọ̀rọ̀ lóhùn. Ẹ gbogbo orí kọ̀ọ̀kan tó wà bíbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe kúrò aláwọ̀ kan fún Murphy Àfọlábí, kọ́lọ́ọ̀bá tẹ ilẹ̀ fún ọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn. Bisimilahi Rahman rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Ẹ ṣé.
Wípé kọ́lọ́run kó dẹlẹ̀ fún olóògbé wa. Torí pé ọ̀rẹ́ mi láti bí over 30 years láti ń papọ̀ pé láyé kò sí nǹkan kan, láyé olókun must struggle, la ṣáà ń fà á, tá à ń tì í, tá à ń fà á, tá à ń tì í. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ti fi ikú ṣe àgbà wa lénìí, kọ́lọ́run kó dẹlẹ̀ fún. Kó mú èpè burúkú kúrò lójú ẹ̀. Iwájú tó dojú kọ, kọ́lọ́run jẹ́ kó dáa. Ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́. Bismillahirrahmanirrahim. Inna a'tainaka al-kawthar, fasalli li rabbika wanhar, inna shani'aka huwal abtar.
Àwọn tó mọ̀ mí dáadáa, wọ́n mọ̀ pé mi mọ bó ṣe máa ń mi kí mọ nǹkan tí máa sọ tí nǹkan báyìí bá ṣẹlẹ̀. Látijọ́ tí wọ́n fi ti fi wá sílẹ̀, mi tí mọ nǹkan tí máa sọ. In fact, àwọn tó bá ń follow mi lórí social media, wọ́n á rí pé mi ì lè kọ́ kọ́kọ́, mo kọ́kọ́ speechless torí mi mọ nǹkan tí mo máa sọ. But iná nǹkan tí mo kàn máa sọ ni pé Murphy tí mo mọ̀, kọ́lọ̀ bá mi dẹ̀lẹ̀ rè fún, kò mi ìfìgbà kankan níwọ̀n bàgbà tí mo fi mọ Murphy, mi ìfìgbà kankan rí àbùkù ẹ̀ rí, kò fìgbà kankan ṣẹ̀mí rí, kò fìgbà kankan àfìgbà kankan lágúmẹ̀ntì rí. Tá a bá jọ ṣiṣẹ́ pọ̀, mo ti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùdarí, mo ti direct ẹ̀ rí gẹ́gẹ́ bí actor, òun náà lè ti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùdarí, ó ti direct mi rí gẹ́gẹ́ bí director. A dẹ̀ fìgbà kankan lágúmẹ̀ntì rí. Mi ì rí Murphy bí ẹni tó ní ìgbéraga. Ẹlòmíì máa wọ pé torí director ni mí, a tún máa kọ́ ẹ̀, a máa kọ́ director mi pé bóyá kò ṣe rè kò ní dá sí torí actor ni ló kù yẹn. Àdúrà tí mo kàn máa gbà ni pé gbogbo àwọn ọmọ tó fi sílẹ̀, kọ́lọ́run bá mi dúró tì wọ́n. Gbogbo wa ta péjú síbí báyìí la máa péjú lọ́tà àwọn ẹ bá ń ṣe nǹkan tó dáa. A ní péjú báyìí torí kankan nínú àwọn Murphy àtàwọn ìyàwó àtàwọn ẹbí ẹ̀. A ní péjú báyìí sunkún mọ́. A ní péjú báyìí sunkún nítorí kankan nínú ẹgbẹ́ TAMPAN mọ́. Lágbára Ọlọ́run. It is well.
I don't even know where to start from. Oh, it's so sad one. It's a very, very sad one. It's a very, very sad one. To me especially. Sherry, for those that don't know, for TMO, you see, there was a bond between the late Murphy Afolabi àti èmi. I want to say something today for the records. This Kevin Ikeduba tí gbogbo èèyàn mọ̀ lẹ́yìn, I repeat, this Kevin Ikeduba that everybody knows today, late Murphy Afolabi ni Ọlọ́run lò láti gbé ògo mi jáde rí.
Ẹ kálẹ́ o. Bàbá la fẹ́ sọ̀rọ̀ Murphy, a ní lè sọ tán. Àwọn èèyàn máa ń sọ pé tá a bá ń ṣiṣẹ́ orí ìtàgé, ó di dandan ká wà ní abẹ́ èèyàn kan àbí group. Murphy ó jẹ́ ẹnìkan tó yàtọ̀. Tí Murphy bá fẹ́ ṣe eré kankan, kò kí ń limit ẹ̀ sí àárín àwọn ẹgbẹ́ ẹ̀ nìkan. Ó máa wò Ó mọ iṣẹ́ yìí, kìíní yìí, ó máa tún gbé iṣẹ́ yìí jáde dáadáa. Àwọn táwọn pè ní real practitioners yẹn, Murphy, may his soul rest in peace, ó jẹ́ kan nínú àwọn èèyàn tó máa ń mú lò wá. Àgùdẹ̀ sí ohunkóhun tẹ́ fẹ́ ṣe lórí set ẹ̀, ó máa tẹ́ etí sí ohunkóhun, any little contribution tẹ́ bá ní as artist to director, Murphy máa ní nǹkan mi ẹ̀ kí lẹ rò, báwo lẹ ṣe rò. Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀, but ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run and then ká máa gbàdúrà àwọn ọmọ tó fi sílẹ̀, kọ́lọ́run bá wa ṣáà ṣe everything fún wọn. Wọn á dìgbà wọn á di gbogbo àtàlẹ̀ wọn á bí ìlú lágbára Ọlọ́run. Ọlọ́run á fọwọ́ sí gbogbo ìdáwọ́lé wa. Ẹ ṣé gidi gan.
Thank you so much.
Ẹ ṣé. Thank you very much. God bless
Thank you, Dayamusa. Thank you so much. Can we have Mimic Boy to come perform right about now?
Mimic Boys, okay, ma.
After Mimic Boys, we have Riwan Achile, Wasiu Achile. Hold on.
Sọ̀rọ̀ 1 minute, Damola.
Ẹ kálẹ́ o, akọ ọ̀rọ̀ ẹ̀yọ́ o. Ọ̀rọ̀ mi ò pọ̀ nípa Murphy torí Murphy jẹ́yàn tí ó ní sùúrù gan. The last 4 months tájọ iṣẹ́ ní CGI, ó jẹ́ kí n rí pé ìsúnmọ́ ni là ń mọ̀ ṣe ẹni. Tó bá wo Murphy látọ̀ ọ̀kan, ó jọ ẹni tó máa dájú tó máa burú, ṣùgbọ́n tó bá súnmọ́, wàá rí pé kò lẹ́yìn wàhálà. Tó bá ní pẹ́ lọ sọ àṣìlá sọ wá sí ní rìsì wá sí náà, ó ti tán ní ẹ̀yìn yẹn. Tó bá tún lẹ́jọ́ kejì, ọ̀sìn kí ọlẹ́ẹ̀kan ọ̀sìn dá ló sọ́ọ̀sì nínú ni báyé ẹ̀ ṣe rí nìyẹn. Mo fẹ́ bẹ̀rẹ̀ gbogbo wa, ẹ jẹ́ ká gbé ayé wa bí ẹni pé kò ní sí ọ̀la. Murphy ti ra bàtà tó fẹ́ wọ̀ ní inauguration aṣíwájú rẹ̀, colour blue ní ọ̀làdé sí lórí, kò sí láyé láti ráṣíwájú the president. Bí ayé ṣe rí nìyẹn. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ikú tó yáwọ́ Ọlọ́run gbogbo wa.
Àmín.
Gbogbo wa pátápátá la máa jèrè iṣẹ́ ọwọ́ wa.
Àmín.
Àwọn ọmọ tí wọ́n fìfì sílẹ̀, Ọlọ́run á fààbò rẹ̀ bò wọ́n. Àwọn akẹ́kọ̀ọ́ náà, Ọlọ́run á fi iṣẹ́ ìṣọ́ wọn ṣe.
Thank you. Thank you so much, Damola. Right about now, we have.
Mọ́fì sábà lè kí Ọlọ́run yìí kọ́ jáde wá kí n rí ọ, mo fẹ́ rí ọ̀wọ̀ rẹ. Ìṣe ní ọkọ̀ ọmọ gbogbo òsì ní ọkọ̀ ọmọ àpárò àgbéléwò ní ọkọ̀ ọmọ àti òrókúrò kúrò ìkúrò pàtàkì. Ìyẹn ti ṣe èmi lọ́yìn lórí ìsà. Mo rí mi o, èyí tẹ́ dánwó eré ìwò, ẹ̀ sọ̀sọ̀ dànù, ìsìnkú yóò ní sórí rẹ. Mo rí mi ọ̀sán sí lọ́yìn lórí ìsà rí mi ti yóò ta. Ó dàbà, ó dàbà, ó dàbà. Alábìnrin òrìṣà ti dé. Tó ìbà ó, ó dàbà, ó dàbà, ó dàbà, ìjọ ìjọ ìjọ. Ìbà ó, mọ́júbà ó, ẹ jẹ́ kí bàbí sẹ́, èmi àwọn alábìnrin òrìṣà wọ́ọ́. Bíbí ni mo bí, ẹ̀là ni mo bù yá ní kàkà. Mo dílé ní mo bú bẹ́ẹ̀ mo kiri wọ̀lú akíkẹ́jọ ogun, mo kí Afọlábí o, ìdè o. Ibrahim Sata ń wọlé bá wọn kò pẹ́. Tó Olódùmarè. Ọba kọ̀dá yẹ o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.